Okay now. Ẹ̀yin èèyàn mi, mo tún gbé dé o kẹ̀búyẹ̀rì. Ẹ ṣé bẹ́ẹ̀ fi ń tẹ́tí sí mi. Ẹ̀hẹ́n, tuntun tí mo tún gbé dé. Wọ́n ní ó ní láyé àtijọ́, àwọn ọba ayé àtijọ́, pàápàá jùlọ wọ́n ní láti ṣe ní ààfin bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ pé ọba ó máa ń kàn wọ́n, ó máa ń kàn wọ́n, ó máa ń kàn wọ́n. Tí generation yìí bá lọ, another generation, another generation. Wọ́n ló ní gold kan, gold yẹn fún àwọn ìyàwó tó gbegedé, tó pegedé, yes. Àwọn ìyàwó tí Aláàfin àbí àwọn ìyàwó tó wà láàfin. Ẹ mọ̀ pé ayé àtijọ́ àwọn ọba wọ́n máa ń fẹ́ méjì mẹ́ta, but kò kí easy náà fún wọn láti máa fẹ́ ìyàwó púpọ̀ láàfin. Ṣé mọ̀? But olúkálùkù máa máa ṣe best ẹ pé bóyá èmi mo dá, bóyá èmi mo dá. Mo máa try best mi. Wọ́n ní gold yẹn ti wà láti àtètèkọ́ṣe. Ó máa ń wà nínú palace ní gbogbo ìgbà. Pé ìyàwó, wọ́n máa ń wo ìyàwó, kábíyèsí máa ń wo ìyàwó tó fẹ́ràn jù. Pàápàá ìyàwó tó jẹ́ pé ó bọ̀wọ̀ fún ọkọ, tí ò fẹ́ wàhálà, oníwà tútù. Wọ́n ní the best of the best ìyàwó náà máa ń fún. Pé kán dẹ̀ tó gbà padà lọ́wọ́ ìyàwó yẹn, olórí yẹn á gbó, á tọ́, á rí ikú kọjá bọ́ sínú ìyè. Yes. Ó lè sọ pé okay o, kán tó lè gbà lọ́wọ́ ẹ̀. Pé wọ́n ní láìkú ẹ̀ kiri, ẹnì kan ń fawọ́ ẹ̀ ṣe gbẹ̀du. Òun ni gold yẹn wà fún. Ancient gold. Ah, pé wọ́n fi máa ń ta àwọn ìyàwó lọ́rẹ. Ìyàwó tó bá, ẹnìkan náà ni o. Ìyàwó tó bá jẹ́ ìyàwó ọlọ́gbọ́n jùlọ, olóye jùlọ, tí ò fún ọkọ ní wàhálà, wọ́n lóun náà máa ń fún ní gold yẹn. Ìyẹn náà fi ń appreciate irú àwọn olórí bẹ́ẹ̀. Wọ́n ní kíní yẹn wà nínú ààfin láti ìjọ pé but àwọn tó mọ̀ ń pa ẹ̀, tó gbọ́ ń pa ẹ̀ dáadáa, àwọn tó mọ̀ tradition nínú àwọn olórí yẹn, pé olórí Rónkẹ́, ṣé mọ̀ pé kíní ni wọ́n ní ìyàwó ọmọ ọba tó ti lọ tipẹ́tipẹ́. So wọ́n ní ìyàwó pé princess ni, tí ṣé mọ̀ pé òun bẹ̀. Ẹ̀hẹn, Ọlọ́run ló mọ bóun àti kábíyèsí ṣe mọ́ra. So wọ́n ní ìyẹn bá ń rí pé wọ́n sọ pé àwọn ìyàwó tó bá jẹ́ the best, òun máa ta pẹrẹpẹ, òun máa ṣe pẹpẹpẹ. Ó fi pé ó mọ̀ ń pa gold yẹn. Wọ́n lẹ́ni kejì náà tún mọ̀ ń pa gold yẹn, ìyẹn Ashley. Wọ́n méjèèjì náà jọ ń ṣe bẹbẹbẹbẹ láàfin. Tó máa ń hùwà bí pé àwọn làwọn mọ tradition jù. Ẹ̀hẹn. Wọ́n ní èyí Ashley yẹn, ah, ó máa ń ṣe pẹrẹpẹpẹpẹ. Ẹ mọ̀ pé ayé yìí, tí èèyàn bá sọ pé òun fẹ́ ṣe kárí mi, ó máa tẹ́ ni. Ó máa tẹ́ ni. So kí làbọ̀ jáde gbogbo wọn ń sìn. Ashley ti gbọ́ ọmọ àlè sálọ. Nígbà tí wọ́n ní kó wá kó wá test irú ọmọ tó bí, bóyá fake ọmọ ni àbí original. Bó ṣe na pápá bora nìyẹn. Tí ó padà wá sí ààfin mọ́. Ó ti lọ́mọ òun ló fẹ́ jọ joyè tí wọ́n fi Tadéníkàwò jẹ. But unfortunately for them, wọn ò bá mọ́. Àwọn oníṣẹ́ ibi. So láì fọ̀rọ̀gùn, wọ́n ní ó wá gbégbá gbogbo wàhálà rògbòdìyàn ààfin o, ààfin léni, ààfin lọ́la. Àwọn tí mú ojú, Ọlọ́run ti fojú aṣebi hàn. Ẹni tó lè merit kíní yẹn, ah, wọ́n ní kábíyèsí yìí, ó yẹ ń ṣọ́ wọn, ó yẹ ń ṣọ́ wọn, ń ṣọ́ ẹni tó máa merit, tó máa fún ní gold yẹn. Láì bẹ́ṣù bẹ́gbà. Now, ìyanu ti ṣẹlẹ̀. Ọlọ́run ti fi ẹni tí kábíyèsí máa fún ní gold yẹn, ó ti fi hàn ní báyìí báyìí. Wọ́n ní gold yẹn sì pé kábíyèsí ti lọ hand over fún Mariam, pé òun ni the best wife, òun ni gbogbo ẹ̀. Pé kò tiẹ̀ sí àní àní, kò sẹ́jọ́ wẹ́wẹ́ mọ́. Òun tiẹ̀ ti ṣe gbogbo nǹkan tóun fẹ́ ṣe Ó ti bẹ̀rẹ̀ sí ní, ó ti mọ olóòótọ́ yàtọ̀ sí àwọn fake, fake woman tó ń ṣe wife material, ó ti mọ̀ wọ́n. So láì fọ̀rọ̀ gùn ṣá, Naomi ti gba, ó tiẹ̀ ti ń gba gbogbo àwọn, that is it, àwọn nǹkan tí ó lẹ́tọ̀ọ́ láti gbà ní ààfin, ó ti ń gbà. What a wonderful life. Ó ti ń gbà. Ṣé ẹ mọ̀ pé ọmọdé lòun àti kábíyèsí? Ó ti ń gbà. Ìyẹn ti ń will gbogbo many, many, many things fún un. Torí ẹ̀ náà ṣe sọ wípé ẹ̀yin onísùúrù lọ́lọ́run máa ń gbé. Ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà. Ṣé ẹ rí gbogbo ayé, gbogbo ayé pátápátá tí Naomi ń jẹ? Ọmọ yẹn ń jayé o, because Ọlọ́run ló dá. Ọlọ́run ló dá sí àárín. It's a covenant child from above. Kò sí ẹni tó lè fi wé. Kò sí. Wọn ò lè fi anybody wé Naomi. Láì tún mọ̀ wá, láì mọ̀ nínú screen láti mọ̀ everybody. Nínú internet láti mọ̀ Naomi. Ìwà ẹ̀ dẹ̀ wun gbogbo èèyàn púpọ̀ púpọ̀. Ah, ọmọ lọmọ ìyàwó dẹ̀ ni, is a wife material. Kábíyèsí kú oríire. Kábíyèsí ti decide gbogbo everything tó wà ní palace yẹn tó ń torment kábíyèsí. Ah, ọpẹ́lọpẹ́ Jésù, ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọba ìyanu tó fún ní ìyàwó gidi, tó throw ìyàwó gidi lá from above láti fún kábíyèsí. Kábíyèsí, ẹ kú oríire. Ṣé gbọ́ pé ó ti lọ, ó ti wá gbé àdúrà, wọ́n ti wá ṣe prayer, thorough prayer. Thorough prayer ní ààfin lánàá mọ́júmọ́, wọ́n ṣe ìṣọ́ òru mọ́jú. Kí ló dé tí kábíyèsí ò ní ní fọkànbalẹ̀? Wọ́n ní Naomi ti sọ pé this time around, lásìkò tóun fẹ́ padà yìí, òun á fi gbogbo ayé, òun á lo gbogbo ayé òun láti fi fa kábíyèsí mọ́ra àti láti ṣe iṣẹ́ t'Ọlọ́run rán, láti jẹ́ kí kábíyèsí padà ní inú dídùn àtayọ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti ra kábíyèsí padà. Ọ̀tá kan ṣe lásán ni. So ẹ̀yin èèyàn mi, láì fọ̀rọ̀ òun, Naomi náà gbé ancient gold yẹn fún o. Is that not wonderful? A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kábíyèsí o, ẹ ṣé gan. Tẹ fi nífẹ̀ẹ́ ọmọ wa Naomi. Ẹ̀yin èèyàn wa, kò jẹ́ bó ṣe jẹ́ o, torí ẹ̀ mo ṣe ní kí n sáré gbé yẹn sí yín létí o. Tá bá tún rí èyí tó tún jọjú bẹ́ẹ̀ yẹn, á tún gbé wá. Agbára Ọlọ́run, ẹ bá wa share, kẹ́ bá wa subscribe, kẹ́ dẹ̀ bá wa love. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.